Aláròye máa wí o.
Gbajúmọ̀ oníṣòwò ẹ̀yà ara mọ́tò yìí ti há egbòogi olóró ló fẹ́ẹ́ gbé lọ sí Liberia. Ọwọ́ àjọ tó ń gbógun ti gbígbé àti lílo egbòogi olóró nílẹ̀ wa, National Drug Law Enforcement Agency, NDLEA, ti tẹ gbajúmọ̀ oníṣòwò ẹ̀yà ara mọ́tò kan tó wà nínú ọjà ìgbàlódé Trade Complex nílùú Ọ̀jọ́ nípínlẹ̀ Èkó láìpẹ́ yìí. Egbòogi olóró kokéènì, láòdù àti igbó ló fẹ́ dọ́gbọ́n fi ránṣẹ́ sáwọn oníbàárà rẹ̀ lókè òkun. Orílẹ̀-èdè Liberia ló fẹ́ gbé àwọn ọjà tó lòdì sófin náà lọ kọ́wọ́ tó tẹ̀ ẹ́ ní pápákọ̀ òfurufú Murtala Muhammed International Airport lẹ́kọ̀ọ́. Aláròye gbọ́ pé ṣe ni àfúrásì ọ̀daràn náà tọ́jú àwọn ọjà yìí sínú àwọn ẹrù tó fẹ́ gbé lọ sórílẹ̀-èdè Liberia. Ó kù díẹ̀ kí wọ́n kó àwọn ọjà náà wọnú ọkọ̀ bàálù tó ń lọ sórílẹ̀-èdè náà làwọn òṣìṣẹ́ NDLEA bá yẹ̀ ẹ́ wò dáadáa. Ṣe lẹ́nu yà wọ́n nígbà tí wọ́n bá òbítíbitì egbògi olóró lóríṣìíríṣìí nínú àwọn ẹrù ọ̀hún. Kíá ni wọ́n fọwọ́ òfin mú un nítorí pé òun ló làwọn ẹrù náà. Alūkkóró àjọ yìí, Ọ̀gbẹ́ni Fẹ́mi Babáfẹ́mi, tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún yìí, sọ pé ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 24 oṣù kẹsàn-án lọ́wọ́ àwọn tí afurasí ọ̀daràn náà lásìkò tó fẹ́ kó àwọn ọjà náà lọ sórílẹ̀‐èdè Liberia níbi táwọn oníbàárà rẹ̀ gbogbo tó ti ń wá. Alūkkóró ní àwọn ń ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún lọ́wọ́, táwọn sì máa fojú afurasí ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ lẹ́yìn ìwádìí àwọn. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.